Asán ṣá, asán ṣá ṣàlà, lásán làsàn, lásán nínú asán pẹ̀lú asán àtasán. Ọjà sí kẹ̀hìn o, ọjà sí asán. Kété òyànjú ẹ̀dá láyé, Bíbélì jákun kó pọ̀ nínú ìwé Oníwàásù orí 1 látẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Ẹ asán nínú asán yóò múlẹ̀ mófo, ẹ asán ní kété ọ̀rọ̀ ẹnu ayé. Lónìí, àkòrí mi òun náà ni asán o. Màá rè mẹ́rùn bà ohun 25 kan ká ṣàfihàn ẹ̀ wí asán láyé àti kété ohun pàtàkì nínú rẹ̀. Ohun àkọ́kọ́, Bíbélì wí kété kété láyé asán ni. Èkejì, oṣẹ́ kọ̀nìyàn ṣe lábẹ́ òrìrùn, asán, asán lèrè rẹ̀. Ẹ̀kẹta, ìmọ̀ níní àtòye asán ni. Ẹ̀kẹrin, ògbádùn ọ̀ra ọní kọmúní ọní dùn èyàn rẹ̀yìn, asán ni. Ẹ̀kẹrún, oṣẹ́ ńlá kọ̀nìyàn bá ṣe, kọmọnìyàn bá ṣe gbogbo ṣe nínú ayé, àwọn oṣẹ́ ńlá lè yí o, asán náà létí. Ẹ̀kẹfà, ọlá asán ni. Èkeje, ògo asán ni. Ẹ̀kẹjọ, ìwà wèrè, ọ̀yàn bá dálẹ̀ ló gbà mọ́nì, àwọn àdálẹ̀ kan túṣà, asán náà ní kété rẹ̀. Ẹ̀kẹsín, òfẹ́kófẹ́, àtìlépa òfẹ́kófẹ́ ni, asán ni. Òkìkí òun lẹ̀kẹ́ wá, asán ni. Ogún kọ̀nìyàn jẹ gan, kẹ́ ẹ ṣiṣẹ́ kò rárá rárá, asán ni. Ìkejìlá, oṣẹ́ kọ láàbò kọ́ ló dáàbò bò àti èyí kò jẹ́ pé ẹ ṣàbò lórí rẹ̀, asán ni. Èyí kò ṣe bí ìkẹtàlá lébẹ̀, kọ́nìyàn ahọ́ tí kẹ́ ahọ́ ju kọ́ ti yẹ lọ, asán ni. Kọ́nìyàn náà dé dìde kẹ́bẹ̀ sí gbé ìgbé ayé, a ò gbé ayé kò fẹ́ ya gbé bá, a ò gbé ayé kò lé ní, a ò ní kó lé lọ ẹnu ẹ̀ à, asán náà ni. Wọ́n yìn páǹlé, wọ́n yìn ọmọ gáràjì, asán di kété rẹ̀. Ìkẹẹ̀ẹ́dógún, kọ́ọ̀yàn kẹ́ ní agbára kẹ́ mú àárín hàn, ẹ̀hán òtòṣì kẹ́ mú àárín hàn mọ́lẹ̀, òyìnbó ìpè lọ oppression, asán náà létí. Ìkẹrìndínlógún, òdájọ́ èké, asán náà ni ọ̀rọ̀kọ rẹ̀. Àtọ́nígbé ó kó gbàgbọ́ tẹ́lẹ̀, kó dájọ́, kó gbébi kaláre, kó gbáre kẹlẹ́bi, asán lèyìn kété rẹ̀. Ìkẹtàdínlógún, òfẹ́ ó kọ̀yàn ló fẹ́ ó kọ́ nìkẹ́ni dé góńgó, àwọn kan ráyè jẹun kó kàn sáà ti lé ó ṣá ni, asán náà nítorí pé ẹ̀yọ̀ tẹ́ ọmọnìyàn, ẹ̀yọ̀ tẹ́ ọmọnìyàn lọ́rùn. Èyí kan èdè tẹ̀lé náà kọ́ sáwé ilé, òun náà ní ọrọ̀ kò jẹ́ pé olùmúrìlí tó òṣùra níjọ́, bóyá bí ọba làbá rẹ àbí bí queen ní èyí rẹ, kó tó kété ọrọ̀ níjọ́ wí ọmọ mi mo fẹ́ kó yà jẹ́ láyé, kó ti ṣàmọ̀wé asán ni. Gbàpọ̀ gan bá dàgbà gan wà rí pé kété òkè yìí rẹ kójọ kó pẹ̀lú ṣúra nìgan, ó yóò ràn án sí ọ ké mo rè ọ́, àbúlé kan fàjọ ó yóò mo rè ọ́ gbígbé, asán ni kété rẹ̀. Yàtọ̀ sẹ́yìn ìsíkọ́ olùmúrè alẹ́bí kan pọ̀, akóbá ti lọ́ọ̀yà kan pọ̀ bá ní ẹ̀sán ní ká yọ̀ ṣàkọ sí o, ẹbí níní kan pọ̀, ọmọ rẹ́rẹ́rẹ́rẹ́, asán náà ní kété rẹ̀. Èyí kò jẹ́ bí ogún níbẹ̀, kọ̀nìyàn ní òpòǹgbẹ, kété òpòǹgbẹ ẹ̀dá láyé, asán ni. 21, ìlépa ẹ̀dá láyé, asán ni. Ń ọ́ mi ti tó, mo wéle, mo wéle, títí kọ́ mi àmúba, asán ni. Kọ̀nìyàn jèrè lọ́nà àrètọ́, òun ní ìkejìlélógún, asán ni. Ayé gan fúnra rẹ̀, òun ní ìkẹtàlélógún, asán gan kété ayé fúnra rẹ̀ o, asán ni. Èyí kò dẹ̀ tẹ̀lé ìkẹrìndínlógún, asán náà ni. Ìgbà ìwé ọmọdé, ká ṣe oríṣiríṣi, asán ni. Ògbà ọ̀dọ́ pẹ̀lú rẹ̀, asán ni. Èyí kò rí gbẹ̀yìn ní kò kárí kété rẹ̀, òun ni ìgbà ọjọ́ ogbó ọmọnìyàn. Kọ̀nìyàn á dàgbà dàgbà débi pé á jòkó sórúkọ ẹ̀ ayọ̀rìn jáde.
Àìdè á retí pé kúkú gan ké tètè á. Asán ni. Bíbélì wí pé ẹ̀ bá mọ̀ dára o. Ìbá ṣe pé ìyẹn ọmọ ọ̀nìyàn kẹ́ nínú ayé, kan bá ronú, kan ronú débi nípa òpin ran, ẹ̀ bá dáa o. Ọba yóò fa ọkàn ran sípa ìmọ̀, sípa òfẹ́ Ọlọ́run. Lónìí o, mo yá wí ọ́, wí ọ̀rọ̀ kò bá ní tálẹ́, ké lópin, ké lásán nínú, òun ni kọ̀nìyàn ní Kristi Jésù sínú ọkàn rẹ̀, ké ṣe ààfin ọkàn rẹ̀, ké ṣìkò Jésù, ké àjọba lébẹ̀. Irú ọ̀nì bá kọ́ bá máyé sílẹ̀ ayé asán, kọ́ bá lọ ìhòrìhò ní àsìbé ìhòrìhò náà ní èdè á lọ, ẹ á mú nǹkan ṣoṣo gírò, ẹ á mú múni lọ líbe. Irú ọ̀nì bá àṣekọ́, ají sí ìmọ́lẹ̀ alààyè lọ́run pẹ̀lú Jésù Kristi. Ajayé lébẹ̀ o. Èyí ni gan ló ń kó jù, ọ̀nà yọ̀ mú lọ́nà ayé, kẹ́ ẹ ṣàsán. Kété nǹkan yòókù pátápó, ìbélò agbọ̀n rè sí kó kú gan pátá, kọ́ ní súlé. Òfo ni, kan yóò mú kankan nínú rẹ̀ gan, kan wọ ọkọ̀, àfi kan bá ìṣẹ̀ yà arán tuntun, kan ìṣẹ̀ rárá tuntun, kété rẹ̀ náà, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àjẹrà náà ni. Asán láyé, máyé rẹ̀ kí Jésù o, mọ́ ìṣeṣù àtùntànjẹ ayé, ọlọ́mọrin ayé kó bá kó líbe bá, kó lọ súlù òyìnbó, kó lọ síbẹ̀ ni. Àwọn kété àyàtọ̀ kò ń sásọ̀tún, sásòsì, kété rẹ̀ pátápátá náà. Asán ni, ikú nígbẹ̀yìn ọ̀ràn. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, bí a bọ́n gbẹ́kẹ̀lé kété wọn asán, ọ̀kúnnà ayé lébe, jọba ọ̀run, ibẹ̀ ni mi lépa. Oore ọ̀fẹ́ Jésù Kristi, àmúmùdélé, ìwọ náà sí kọ́, ire o.